Ṣe é kí lẹ̀ sàn?
Ilé ẹ̀sán ọgbẹ́ ní bá ṣe irú nǹkan báyìí.
Ọ̀nà wo là á gbà sí? Because I'm here to clarify some certain things. Ọ̀tọ̀ ni wáàsí, ọ̀tọ̀ ni clarification. Mo sọ fẹ́ nìkan, mo ní guest speaker yàtọ̀ sí motivational speaker o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ẹ má máa dà á pọ̀ o. When we talk about a lecturer, it's quite different from a motivational speaker. A motivational speaker is there to motivate you, but a lecturer is there to guide you. Màá dẹ̀ clarify yẹ torí ààrẹ ni tí ó pe ohun tí wọ́n ṣe dá lóòótọ́, àmọ́ ṣe yẹ kí wọ́n gbé kámẹ́rà. Ọmọ jẹ́jẹ́ màá túbà yín yabẹ̀ o.
Ṣé yẹ kí wọ́n gbé kámẹ́rà?
Torí ohun tẹ́mi náà ń ṣe lọ́wọ́ ni. Bí mo ti dúró yìí nísìnyí, Sunday, Thursday márùn-ún ti ń bẹ́nu Ramadan ni mo fẹ́ fi ha ₦2 million. Wọn àgbówó fún mi kí n ha fún yàn o, ìta mo ti ń wí yìí o. Owó mi ni o. Bàbá wa ṣètò àgbè, mo sì ti ha Thursday mélòó?
Méjì.
Àti ṣe Thursday méjì.
Okùn mẹ́ta.
So n tá àfáà náà lè fi bọ́ta pé ₦2 million rí fún àwọn tí wọ́n ní ohun tí wọ́n fi jẹun nínú ààwẹ̀. Á já sí pé ká ṣe wá àti ká mú lòkun tó dáa ni. Nínú mi ṣe dùn bá tí mo ní pósítà mo láwà tẹ pè wá bí. Àwọn àfáà tó yẹ kẹ́ máa pè lẹ́pẹ́ o. Ọlọ́ba mi sọ Sheikh Ahmed náà Adéláyọ̀.
Àmín.
Tẹ́ bàbá yẹn ṣe wàhálì ìdá bí
وخالت إذا غلت كل
muwafaqin min al-ulama'i.
من العلماء.
Min al-ulama'i ahli tuqa wa ta'abbudi.
من العلماء أهل
Ahli tuqa wa ta'abbudi. Ajá sì bá ti ń han okò mọ́ tó.
وخالت إذا خلت كل موفق.
Gbogbo ẹ̀yẹ́ NFM ẹni náà gbogbo ẹ̀ jókòó sí ẹ̀yìn dáa. Wàhálì àbáni bẹ́ẹ̀ bá máa báyàn ṣe ìdá
خالت إذا خلت كل موفق.
Báyàn ṣe o, àmọ́ tó bá báyàn ṣe, gbogbo ẹni tó bá bá ṣe láyé kúlà mọ̀ wà fákì kó jẹ́ àwọn tí wọ́n ṣe kòńgẹ́.
Ó jẹ́ àwọn tí wọ́n ṣe kòńgẹ́ ló máa bá ṣe.
Ìwọ tó o bá ń ta ẹ̀wà, bọ́ọ̀bà mú létí yàn, oní búrẹ́dì ló mú létí.
Ẹ̀lẹ́wà àwọn amúlétò lásàárò kó láti ṣe sí.
Mo rò pọ̀ sùn látàárọ̀.
وخالت إذا خلت كل موفق من العلماء
Àhàlẹ́ tó kọ́ wà tà á. Bẹ́ẹ̀ bá báyàn ṣe, ẹni tó fìtì yín ni ẹ bá ṣe.
Ẹni tó bá mú.
Ìwọ náà ti mọ bí o mọ. Má tún gbẹ́ni tí ó reduce ẹ̀ṣẹ̀, ẹni tí ó increase ẹni ó bá ṣe.
Allah.
Àfáàní bọ́ bàbá yẹn ṣe. Ẹni tó bá ẹmu ni ọba ṣe o. Ìwọ náà ti mọ orú ọjà tó fẹ́ tà. Má gbé síbi tí ó kùtà ó ti bá a.
Allah.
Mínà ulama, àfáà ló fẹ́ bá ṣe ni.
من العلماء أهل التقى والتعبد.
Àbí kì í sáfà. Jẹ́kẹ́ ni òun jẹ́ ẹni tó dúró ní mímọ́.
من العلماء أهل التقى والتعبد.
Kó lè jẹ́ ẹni tó páyà Ọlọ́run, kó lè jẹ́ ẹni tó sí lọ. Nínú mi bí dùn gbàgbọ́ ní pósítà tẹ ṣe, àwọn àfáà tẹ pé àwọn àfáà tí wọ́n yẹ ìgbà ni. Ó lójú ẹni tí wọ́n tù mí sẹ́gbẹ̀rẹ̀ tí ń fi lọ bẹ̀.
Àyà kúmúlà.
Torí mi nílò òde tọ́lọ́pọ̀ ti kó wa.
Àyà yá fi ẹni. Ọlọ́pàá máa kọ́ everybody.
Àmọ́ àwọn tẹ pé àwọn alálùbáríkè yẹn, àwọn tọ́lọ̀ fún ara rẹ̀ yọ́nú sí lọ́wọ́ lẹ pé.
وخالد إذا
Àtàwọn míì bẹ́ẹ̀ ọlọ́pàá fàbùrù sí wa.
كل موفق من العلماء أهل التقى والتعبد.
Amina.
Ọlọ́run bá ní ṣe dáadáa fún gbogbo yín.
Àmín.
Àmọ́ ká tọrẹ wákà kan ní kọ́kọ́ fi wọlé wáàsí ní ìṣẹ́jú bíi 10 sí 15 tó kù.
Tọrẹtọrẹ ni. Wákàlà fi wọlé.
Ká má bàa dáhùn èèyàn lágara jókòó àtàárọ̀. Gbogbo ẹ̀yin yá wa ẹ̀ ní parẹ́ o.
Àmín.
Ọlọ́run jàre yín pẹ́ o.
Àmín.
Ẹ̀ ní dààmú.
Àmín.
Ọ̀nà àyà nípa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ìjọ tọ́lọ́ bá ti ṣọlá fún ẹ. Ẹ̀yin bàbá náà fẹ́ kúnlẹ̀, ẹ̀ ní parẹ́ o.
Àmín.
Ìkúnlẹ̀ tí yóò ní ju báyìí lọ ní rúkú ní tí yóò.
Tọ́ ni bàbá.
Ó kí gbogbo ẹ̀yọ́ nínú. Wáàsí mi bí ìṣẹ́jú 10 tó kù. Àyà Qur'an. Ó ń bá wa sọ̀rọ̀ nínú Súrátù Fatir verse 29. Torí gbogbo ẹni tó bá mú English Quran náà dání, kẹ́lẹ̀ bá wò ó. Mo fẹ́ kẹ́ bá mi ká lọ níbi ayé Ọlọ́run kí n kò tún fún wa ká lè ṣàdúrà ká máa lọ. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ ìyá ọmọ ẹ̀kì kan síbẹ̀.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة
Ẹ̀yọ́ láti dájú lè jẹ́ gbọ́dọ̀. Bàbá mi fẹ́ dí àwọn ìyá mi lójú ẹ̀dá kù. Ṣé alájà rí mi dáadáa bí kí ni ẹ̀fọ́ tí wọ́n gbé wájú yín kò dín lójú? Ẹ bá wọn sọ ẹ̀fọ́ òǹkalẹ̀, mo fẹ́ kí wọ́n wọ́n wá sí.
Ẹ̀dá kan ṣe ẹ̀fọ́.
إن الذين يتلون كتاب الله.
Ẹ sọ ẹ̀fọ́ òǹkalẹ̀. Dájúdájú Kùránì ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run ní dájúdájú àwọn Ọlọ́run.
إن الذين
Àwọn Ọlọ́run.
Ẹ Ọlọ́run kan Nábì wa Muhammad.
يتلون
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rọ kò tafsirul kalam inú àwẹ̀ la wà. Tafsir mo fẹ́ ká fi ṣe. Torí mo fẹ́ kó máa wá tútù.
Kó má wà ní dúná.
Torí àwọn ọmọ tẹ́lí tí wọ́n dúró yẹn, wọn àfi bẹ́ẹ̀ rí nǹkan mọ́.
Wàlá òun yìí tẹ̀ wá pọ̀ bàbá.
Ká sínú ló kà lọ́rọ̀ wọn ti lọ.
Àánú yín ṣe mí bàbá.
Àánú ọ̀rẹ́ òṣù Ọlọ́run.
Allah.
إن الذين يتلون كتاب الله.
Ọlọ́run ní rẹ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Orí innal ladina
يتلون كتاب الله.
ó ní orí dájúdájú àwọn tí wọ́n ń ṣe tìláwà, tí wọ́n ń ké Kùránì, ọ̀rọ̀ àwọ̀ Ọlọ́run. Gbogbo kàtí ṣẹ́rí àwọn alájẹ́ ẹ̀ nípa rẹ̀ o. Mo láìkì bẹ́ẹ̀ tí fókọ́sí wá sí yẹn gan o.
Àmín.
Ẹ̀yin àwọn aṣẹ́ ń gbádùn mi. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ohun tá à ń ṣe yìí ẹ̀sìn ò takò. Káwa fún yín kò sí láì fi bẹ́ẹ̀. Kẹ́yìn náà wá gbà kò sí èébú ń bẹ̀.
Allah.
Ọlọ́run ló ṣayé bẹ́ẹ̀. Oṣù.
Ọlọ́run ló ṣayé bẹ́ẹ̀.
Kùránì wa ń bá wa sọ̀rọ̀, Ọlọ́run sọ fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn categories bíi mẹ́ta àbí mẹ́rin tí mo fẹ́ kà á lẹ̀ yìí. Mo wá fẹ́ kẹ́ bá mi fojú àgbà ó bóyá Ayọ̀bọ́lá ní mọ́tàlá yìí wà nínú category yẹn àbí òsì mbẹ̀.
إن الذين يتلون كتاب الله.
Ẹ bá mi fòye pé kìtàbà Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní ẹ̀rí dájúdájú àwọn tó já pé lúnà kìtàbà là tí wọ́n ń ké tíra Ọlọ́run, tí wọ́n ń ké Kùránì.
Tí wọ́n ń ké
Ayọ̀bọ́lá máa ké Kùránì.
lọ́sàn-án lóru.
Torí mo lè ka bí ẹ̀ẹ̀mejì inú àwẹ̀ la wà yìí tí ó pé ṣéwù ẹ fún mi ní orúkọ Ọlọ́run kan àbáyà Kùránì kan tí yẹn lè fi bí àkàn báyìí báyìí.
Allah.
Sẹ́mọ̀ kó tẹ́lómi ò béèrè ní pé ṣé mo wà láṣẹ ju orí odó.
Ẹ máa fi ránṣẹ́ sí lóyìnbó.
Ẹlòmí ò máìndì kẹ́ bóun fi ìkòkò ránṣẹ́ sí ìlú òyìnbó, yóò sọ fún yín pé mo ní kágò tí ó gbé.
Àwọn ẹ̀ńbáṣẹ́ wa máa wo pé wò rèé.
Báyà kárí adúlókò tí ń sa tẹ̀sùbá yìí, pírọ́blẹ́mù ní fẹ́lòmíì láti lo tẹ̀sùbá. Ó bèèrè kó di àṣejù orí odó àbí kó wí ọṣẹ aago 2 òru. Àwọn ọṣẹ tí wọ́n sọ fún ẹ pé tó bá fẹ́ wẹ̀ tán báyìí, àlùjọ ló kígbe mọ́ o, yóò pé yóò tẹ̀wù lọ́rùn bẹ́ẹ̀.
Allah.
Torọ́ nígbàgbọ́ pé irú àwọn iṣẹ́ tí máa ń dáhùn nìyẹn.
الله.
Àmọ́ tí ní mọ́tàlá yóò rí bẹ́ẹ̀, ó ní nígbàgbọ́ sí Kùránì, tó bá ké Kùránì fún ládùúà, ẹbí gbogbo àbá àti ń bá ṣe. Tó bá ké Kùránì fún ládùúà, yóò tẹ̀ lọ́rùn. Kódà náà àwọn àbá tó rojọ́ wọn fún mi rí, àdìtà gbìyànjú lẹ́nu wọn.
Allahu akbar.
الله.
Fọ́nà lẹ́tùdá yàrá kàzìbì lórí dáadáa sí. Àkọ́kọ́ ẹni tá à ń wí tó kóró eléyìí náà jọ, yóò ó ṣe kí ni o, ó ń tì láwà ẹni tó mọ iye Kùránì, tó mọ àpọ́nlé Kùránì, lẹ́fìrí táfà pọ̀ lára rẹ̀ báwọn. Àkọ́kọ́ nù, Ọlọ́run láwọn wọ̀nyí.
إن الذين يتلون كتاب الله وأقاموا
وأقاموا الصلاة.
Ó láwọn ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rẹ́ èèyàn tí mo fẹ́ júwe fún yín, àwọn tó já sí pé wọ́n ń gbèrú dúró. Ṣé Mùsùlùmí ti ń bẹ́ẹ̀ bí náà ń gbèrú dúró?
Àwọn
Àbí fúnra àwọn ìrún gbèrè dúró lọ́dọ̀ rẹ̀?
Allah.
Ní ìtí Ramadana bẹ̀rẹ̀ yìí, arẹ́lómi náà kódà ó lè wà náà fáà mi náà tí èkí wákàtí 5 rẹ̀ gbé.
Allah.
Mùsùlùmí gidi gbọ́dọ̀ kírun torí alfarqu bayna al-mu'min wal-kafir hiya salat. Ànábì ló wí bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹni tí kìí bá kírun, gbogbo dáadáa tó ń kú sí láyé, àásán lẹ́sàn rẹ̀, àmọ́ àìkírun rẹ̀ lè mú wọná.
Allah.
الله.
Ọlọ́run kìí jẹ́ yẹn pé wà máa rọ̀ búkà bí sọ láàmì làbí.
بظلام للعبيد.
Ọlọ́run ó sẹ̀san gbogbo dáadáa tó ṣe o, àmọ́ ìjìyà ìkírun Ọlọ́run ò lè yá fi ẹ̀rú láyé.
Allah. Kìí ṣọ̀fẹ́.
Ẹ̀yin ẹlẹ́gbà máa ń là ní wọ́n gan. Wọ́n lọ sọ fún wọn gbọ́ gbẹ̀yìn. Fake cameraman ni ọ́.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة.
Naam. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sì tún gbèrú dúró tákòókò òru wọlé tí wọ́n máa wo DSTV. Àkókò òru wọlé bẹ́ẹ̀ lómi báyìí nígbà yẹn Chelsea Man U fẹ́ play yóò wá pé tí n bá wo line up yẹn match yẹn ò ní dùn.
Allah.
Ẹ wo Mùsùlùmí.
Ẹlòmíì bí bọ́dá Nàìjíríà ni.
Ìmáàmù kan lọ́jọ́ kan yìí ní dárúkọ àdúgbò. Ó wá kù bí ìṣẹ́jú 10 tí wọ́n bẹ̀rẹ̀ bọ̀, àsìkò àsìrì wá wọlé. Ó wá ní ẹmọ tó ṣẹlẹ̀ ní pé tàbá káàsì yẹn náà ní ó kù ìṣẹ́jú 10 Ọlọ́run ó gbà.
Ọlọ́run tọ́.
Torí òun fẹ́ wo line up odidi àfa.
Ayò. Allah.
Ó sọ bí àwàdà ni o, àmọ́ tinú rẹ̀ náà ló wí o. Bí ò bá sẹ́yìn mẹ́ yóò kì bẹ́ẹ̀.
Ó fà sọ́ọ̀dì wọn.
Irun èyí ṣe ojú yẹn fi ṣeré Mọ̀lánà Sheikh Ibrahim.
Yes.
Ṣé ẹ̀ níbẹ̀ bá mi ládùúgbò?
Yes.
Olóòtú bẹ́ẹ̀ pé èmi àti yín nìkan la níbẹ̀ Sheikh Ibrahim bí.
Yes. رضي الله تعالى عنه.
Nígbà tí wọ́n ṣe operation ojú fún Sheikh Ibrahim ní Senegal, ní London, ní kíní kan Thompson, kí lórúkọ St Thomas, okay, St Thomas Hospital ní London. Wọ́n wá ní bí wákàtí mélòó kan kí Sheikh Ibrahim máa sórí wọ́n máa gbé ojú wálẹ̀ torí wọ́n ṣe sọ́jírí ojú fún wọn. Àsìkò òrùn zuri wá wọlé. Ẹni tí ń bẹ lọ́dọ̀ wọn gbọ́nà orúkọ rẹ̀ jẹ́ Abdulkabir Faye nínú àwọn káàdì mi àgbà tó tẹ̀lé wọn wá ní. Ṣé ò wá ní ẹgbẹ́ àgéwẹ́jẹ́ ìṣàlùwàlà kí n kírun? Yìí wọn aránṣẹ́ ò létí pé condition ti wọlé, wọ́n ti ní ẹ má sùn ojú yẹn dé fásitì kan. Ṣé Ibrahim ní lóòótọ́ ni condition kì í ṣẹ̀ṣẹ̀? Àmọ́ ìmọ̀nì mi ò gbé kí wọ́n máa kírun kí n máa ṣe nǹkan mi.
Allah. Baraham.
Ṣé wọ́n lè wí bẹ́ẹ̀?
Yes.
Níwọ̀n tó bẹ̀ jiná lásìkò oorun tó ní ẹ sáré bá ń bù kí n jẹ́ bẹ́ẹ̀ náà.
A ní àkọ́kọ́ jẹun débi wá ń pa ara tó kírun.
Ẹ wá lọ́ mọ àwọn àdìsí tí ò fẹsẹ̀ rinlẹ̀ wá àlẹ́ àṣà òkú bílà lè ṣá ẹ wọ́n mú àkẹ́.
إن الذين يتلون كتاب الله
وأقاموا الصلاة.
Gbogbo ẹ̀yin ìyàwó ẹjẹ́ á máa kírun. Ẹ̀sìn kọ́ wa ní ìrun kí. Torí ìyàtọ̀ tá a fi mọ ẹni ó jẹ́ tẹ Ọlọ́run àtẹni èṣù. Níjọ́ pé ìdàgbé kìyàmà òun náà lẹ̀ ó di méjì ibi tí wọ́n á lọ gan.
وأنفقوا مما رزقناهم.
Ẹ̀yin alálùbáríkẹ́ yẹn tẹ́ ń bẹ ní òkú ẹ bá ń kíbò sí Ọlọ́run bí Allahu Akbar.
Allahu
Ohun yìí ò lọ òkè tó bá ń pariwo Ọlọ́run dáadáa. Ọlọ́run wá ní wàá ń fàkú.
مما رزقناهم.
Àti àwọn tó já sí pé wọ́n ń ná ohun tí wọ́n ní.
سرا
Ní kọ̀kọ̀ wọ́n ná.
وعلانية.
Ní gbangba náà wọ́n ná. Dúró. Ṣètìrí pọ́lọ̀ ti clarify pé o lè ṣoore fún yàn láàrin ìwà àtẹrú kẹ́nìkan má mọ̀. Ó dẹ̀ lè ṣe mí ìta yóò rí pọ̀ ṣe.
Ní gbangba ti kọ̀rọ̀.
Tafsiru nínú àwọn. Síran èèyàn lè bòyàn láṣìírí kọ̀kọ̀. Sheikh Tajudeen tó ọ̀ ní sọ fún yàn pé ni mo ṣe. Ẹ̀yà mi, kéèyàn ra fìlà fún yàn nísìnyí.
Ọlá fìlà fún yàn.
Kò sẹ́ni ó mọ̀gbọ́ ọ̀rà, ọwá ń sọ fún wọn jẹ́jẹ́ pé wọn jẹ́jẹ́.
Mo fìlà yẹn.
Dámi dáadáa kù.
Tọ́.
Kí lórí sí fìlà tí pàdé ẹ̀, ẹwọ́n wọn lórí pàdé ẹ̀ dé. Fìlà tó dáa kò sí. Fìlà yóò tó ìlú ọkọ̀ tí yóò tó 15K. Má sọ fún o, èmi mo rà.
Allah.
الله.
Òyìnbó fi tiẹ̀.
Ó ní kó fìtì ẹ̀. Ó dẹ̀ ló ṣe fún kọ̀kọ̀. Yìí wọ́n sínú kátígórì sí rán. Torí tí wọ́n bá ra fìlà fún Ọlọ́run tó lórí tó dé sí kíni kó wí.
Allah. Fìlà ni wọ́n lè rà. Ọlọ́run tó fún lórí ńkọ́.
Kò sí tó burú ní kò fi wíìgì bọ̀ ọ̀rẹ́ rẹ̀ láṣìírí ṣebí kẹjọ gba yìí lóde. O ṣe sínáàpù wíìgì orí ẹ̀ tó ń sẹ́ndì ẹ̀ sọ́rọ̀ yìí tí ò sí tòsí pé ò rárá lé ẹ̀.
Èmi mọ́ délé.
O wá bu láṣìírí aṣọ pé wọ́n lòde kí wọ́n náà lè jo èèyàn. Ìwọ náà ló fi ń bo lóde pé má jẹ́ káṣọ yẹn ya òkú tí ń fa àgàjù. Ọmọ káṣọ yẹn wọ́n o, ó dẹ̀ fi ṣẹ̀ sí lójú ayé.
Allah. Mo máa yẹ mọ́ra.
Mẹ́jọ lọlé mékọ̀ọ̀pù ní lóòótọ́ kò sí tó burú bẹ́ẹ̀ tó bá sanwó mékọ̀ọ̀pù ẹ̀ ó ṣe tú láṣìírí ìta gbangba.
Allah.
Mékọ̀ọ̀pù tiẹ̀ ṣe wá fàìn ju tèmi lọ báyìí. Òun kọ́ ló kó bá ọ. Ẹni ó ra ń jẹ ń gbà míì, ó lè má gbádùn rẹ̀ tẹ́ni ó bùn.
Allah.
Olóòtú, Ọlọ́run ní ká ṣoore ní kọ̀kọ̀ ó wà.
وعلى
Tẹ́nìkan farabalẹ̀, tẹ́nìkan ò sì ní mọ̀ pé lágbájá ló ṣe. Kódà Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tí ẹ bá yọ̀ mọ́ rẹ̀ yóò dùn mí.
Sallallahu alaihi wasallam.
Ànábì sọnù ọ̀rọ̀ rẹ̀ kan. Ànábì ní gbogbo orin tó bá ṣe tí wọ́n bá fi lè kí ẹ lórí rẹ̀ pé o ṣe ládàá ló dìbò.
Allah.
So kákún sọ kéré kọ́ máa kú kí wa alájà bọ́ tí kí náà kọ́ kẹ́kọ̀ọ́ pé ìmáàmù ẹ má kí mi kódà ẹ bú mi kí ládàá yín lè fi pọ̀.
No. No greet me.
Àmọ́ ìmánì wo ní gbé gẹ́gẹ́ bí èèyàn.
Èèyàn.
Síran Ọlọ́run ní aṣọre fún yàn ní kọ̀kọ̀. Ànábì náà ṣe irú ẹ̀. Àwọn sàbẹ̀ kan bẹ tẹ́bi ń pa.
Sallallahu alaihi wasallam.
Tá ànábì ó sì dáná yóò pè é dá méjì ẹgbẹ́ lọlé lágbájá ẹgbẹ́ lọlé tàmẹ̀dò. Kódà ẹ̀mí ń bẹ tá ànábì ṣe tá ànábì sọ fún ọ pé ẹ má pè mí ni mo ní ẹgbẹ́ wá.
Allah.
Èèyàn mélòó ni wọn náà ṣe irú ẹ̀ fún? Bọ́ọ̀ bá mọ àwọn tó nídìí, àwọn àfáà mọ àwọn tó nídìí. Àwọn àfáà ni ẹ wá bá wọ́n máa ń gun àfáà láyé àtijọ́ ni àfáà ní ń gún yẹn nísìn.
Alhamdulillah.
Ṣéwù ẹ dákun díẹ̀ mo ti wá kún a fi nọ́mbà síbẹ̀ pé àlè rẹ́ni tó wọ́n support bí 2 million yìí kéré òun náà fẹ́ fi kún o. Èèyàn bíi 3,000 plus ló message kò sí sponsor one níbẹ̀ like one.
Allah.
Ẹlòmíì send títí ó tún send agbárí pé ṣé wọ́n sá mi nínú one time. Mo láwọn tí wọ́n jẹun là ń fún kì í ṣe ni wọ́n ràn orí rẹ̀.
Allah. Àṣọwọ́ rírí rán.
Mo fi ọba tó lẹ̀mí mi búra, ìta gbangba mo wà yìí. Síran á ṣe nǹkan mi fẹ́ lómi ìkọ̀kọ̀ tẹ́nì kò ní màá nábì náà dánwó ẹ̀wò. Wọ́n àlàáníyà tàbá wá láà fẹ́ ṣe irú eléyìí tá a gbèjọ yìí náà níta gbangba káyé rí ta ṣe. Ká fún ọ sáyé kí wọ́n mọ̀ pé Ìsìláàmù dùn. Kọ́ mọ̀ pé à ń bẹ́ ń lo ìbò lóòótọ́ ní òtútù. À ń wá ìjẹ̀mú àmọ́ àgbàgbé àwọn mẹ̀kúnnù.
Allah.
Oníkòyí wọ́n àlàáníyà kéèyàn ṣe nǹkan gbangba kò sí pọ́blẹ́mù mbẹ̀. Do not let anybody distract you people. Mo sọ̀rọ̀ kan pẹ̀lú bínú jọ ni tí mo bẹ̀rẹ̀ sí ha owó yẹn. Mo wá ha lórí àbí 650. Ó sojú ọmọ yìí.
Ayakumullah.
Mo wá gbọ́ pálá àfáà kan ṣe fídíò ó ní ẹ àwọn kan bẹ wọ́n bá ṣe ìnáwó wọ́n máa bọ́ sórí afẹ́fẹ́ àdúgbò wọn yẹ kó lọ parí mọ́sálásí kọ́kọ́ síbẹ̀. Mo wá sọ fún káìdì ìwọ lọ́lọ́run fún ẹ kó òun ní ìdílásí Ọlọ́run síbẹ̀. Tí gbogbo abala afẹ́ kọ́ mọ́sálásí tán sẹ́ni tẹ́lẹ̀ kó lọ kírun.
Allah. Jọba tó zaman.
Báwọn yàrá yìí tí lóko yìí nísìnyí kẹ́nìkan wọ bíi pé ní mo fẹ́ fún ẹnìkan kan ní 250,000 ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ dìde di ọ̀la àárẹ̀ ni tí ó sì jókòó dọ̀la.
Ẹ kọ́dà náà wà fà.
Gbọ́dọ̀ kọ́ máa pèrún irú àwa yìí lè fi mọ́ nìgbì àmọ́ tó bá wọ bí 250 million á kọ̀ rẹ́ sí ìgbà.
Tọ́.
وأنفقوا مما رزقناهم سرا وعلانية.
Ẹ̀wọ̀n gbọ́dọ̀ owó. Mo bá sọ̀rọ̀ wọ́n ní ẹ má máa ṣe báyìí mọ́, olóṣì náà ni máa ń polówó bí tí ń náwó rẹ̀. Ẹ̀yà kìbáyà olòṣì lẹ́ẹ̀máa gbọ́ tó máa fi ṣe bóyá kọ́ sí nìyẹn, olòṣì ní o.
Kò ní.
Yóò wà máa advice olówó yìí dáyà kárí ọbẹ̀ ṣe nísìnyí. Ààrẹ nìkan tí ò ní kódà ó lè ní ju àyà kàdíjà lọ, àmọ́ torí àwọn ara rẹ̀ yóò tún máa advice ẹ̀ kó pọ̀, ìwọ náà ní bùkátà.
Allah.
الذين يبخلون
Tábìlì sẹ́wọ̀n bí ẹni àwẹ̀ ti kò gan báyìí.
Bàbá alẹ́ ìdí yìí náà pọ̀.
Mi ìwọ ó dẹ̀ ń wò bí ẹni táwọn ẹ̀ kò gan.
وأنفقوا مما رزقناهم سرا وعلانية.
Sirran. Kò sí ohun tó burú nu mo bùn yàn, mo sì gbé kámẹ́rà, àníyàn tí mo fẹ́ fi ṣe lọ́lọ́run fẹ́ wò. Tó bá jẹ́ pé àníyàn kò fẹ́ fà àwọn ẹni ẹsẹ̀ sí ni ìwọ náà ó ṣẹ̀sìn kẹ́yìn.
Allah.
Àmọ́ tó bá jẹ́ àníyàn pé káwọn tí ò mọ bí wọ́n ti ń tọrẹ náà lè rí. Ohun táwa yìí ṣe yìí lẹ́nu mi ò rí lóhun náà fi ṣerú ẹ̀.
Wọ́n lè máa
Gbogbo àwa tá à ń ṣe náà ṣe báwọn kan ṣe làwa náà fi ń kọ́pì. Tí wọn bá ṣe jáde alẹ́ máì tí bẹ̀rẹ̀ sí ń ṣe dìsí.
Àyà àyà kúrò náà.
Ẹ jẹ́ àmà bára wa sọ tọrọ Mùsùlùmí ká má máa kọ̀ndẹ́mù ara wa mọ́. Wọ́n làwọn fẹ́ ṣe gíbèrè ẹgbẹ́ kámẹ́rà sílé. Ṣé kámẹ́rà tán ni wọ́n ti rẹ̀ tiẹ̀?
Wàá dẹ̀ lọ́rẹ́ ti tiẹ̀.
Àbáwọn tí wọ́n fẹ́ fún láwọn ò fẹ́, ìyẹn lè fẹ́ mi náà give away, ọkọ̀ wo bí tó fẹ́ mi.
Tọ́.
Zẹ́ni tí ó lè gba give away, mo lè gba give away ilẹ̀ ní Ìkòyí.
Gíwọ̀ ọmọ ni.
Mo lè gba give away 330 million, 50 million. Àágbà tayọ̀tayọ̀, ẹni tó yẹn kẹ́ má gbé kámẹ́rà lọ bí tẹ́tí fẹ́ ṣe irú eléyìí, kò fẹ́ fáwọn ẹlòmíì kọ́lẹ́jì àti máa ṣe dáadáa. A gbé kámẹ́rà sí ìjòkó afẹ́ fi yín ṣẹ̀ sí. Ṣé báwa náà hàn nù kámẹ́rà, àbá ní hàn bẹ́ẹ̀.
Ayakumullah.
Ṣèbí wọ́n rí wá kájọ wà ń bẹ̀. À ń kó àwọn ọlọ́lá wa lẹ́kọ̀ọ́ káwọn náà bọ́ ta ni kí wọ́n rántí jọ́ tí wọ́n sin àwọn náà tẹ́lẹ̀ kò ní bá wọn wọ̀bẹ̀.
Allah.
Lọ̀rọ̀ mi fáwọn olóṣèlú gbogbo ìgbà tẹ́ bá fẹ́ wọlé ẹ máa jókòó tí onípọ̀nmọ́ ìyá onírú àǹtí alágbàdo ẹ wà wọlé tán ẹ gba landmark lọ, omi ni ó gbé yín lọ.
Àmín. Ẹ lọ ní òbíṣì.
Àwọn ìyá àwọn ẹ ti tàn wọ́n. Àmọ́ àgbàdo mélòó lẹ́ǹgẹ̀rì ìyá kan ní kí ẹ ṣe pé wọ́n ti jẹ ìyá wọn.
Ah.
Gbogbo ọ̀ka ni ìyá òun tẹ̀ wọ́n fún kankan.
Allah.
Tẹ́ bá dìbò ẹ nà rí jáde nínú ọkọ̀ ni láti tábìlì ní sọ̀kalẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣe ń dìbò wọlé tán tẹ sọ gbogbo ọkọ̀ dídú.
Àwọn ọmọ àlè.
Ẹ wà cover plate number yín lẹ́yìn tẹ́ gun ọ̀kadà wá sí campaign. Ẹ wà gba àdúgbò tẹ́ ti ṣe campaign ọ̀nà tẹ́ promise ọdún mẹ́rin mẹ́rin lẹ́ ń fi omi ṣàdáhùn fún wa. À á gbẹ́ kọ̀ǹga àbí wọ́n sọ bẹ́ẹ̀ fún yín. À á gbẹ́ bọ́ọ̀hù, à á fa àwọn ọmọ yín níṣẹ́.
Bọ́wọ̀ nísìn. Ọ̀. Wọ́n jọ fẹ́ lè
À á ṣe títì, ẹ jẹ oúnjẹ ọ̀fẹ́, arúgbó máa gbowó. Àwọn yòó níyà ta ló kọ́ owó tí yóò ní dùn.
lè. Ó dà àwọn ìyá tó ń dá títì.
Ẹni tí sì ń ṣẹlẹ̀ yìí ṣe olóṣèlú ó tún wá gbé jáde.
Ó jẹ wọ́n sálá.
A tún wá ráwọn kan tó wá gbé ohun tí ń ṣe yóò tọ́. Ìwọ náà ṣe èyí tó da kárì. Ló jẹ́ pé Ìsìláàmù ò pé áháwọ́.
Òpè ahawọ́.
Ìsìlámù ní áwọ̀.
Ọmọ jẹjẹrẹ. Kábùyàn ní nǹkan ò pé àtòṣì.
Kábòyàn ní nǹkan òpè àtòṣì.
Ìsìláàmù ò pé áháwọ́.
Ìsìlámù ní áwọ̀.
Ìsìlámù òpè ahawọ́.
Ìsìláàmù ò pé aláhùn.
Ìsìlámù òpè aláwọ̀.
Ìsìlámù ní aláwọ̀.
Pé kábùyàn ní nǹkan ò pé àtòṣì.
Kábòyàn ní nǹkan òpè àtòṣì.
Kábíyà ní nǹkan kò ní àtúnṣe.
Pé kárọ̀jú sí kẹ̀dá o, kọ́bólúwa tó ní wá sí Kẹ́ gbogbo wa. Ìsìlámù òpè àwọ̀. Ìsìlámù òpè aláwọ̀. Ìsìlámù òpè àwọ̀. Ìsìlámù òpè aláwọ̀. Kábùyàn nìkan òpè àwọ̀. Kárọ́jù ṣì kẹ́ẹ̀dá o, kọ́bọ̀lúwa tó ní wá ṣì kẹ́ gbogbo. Ìsìlámù òpè àwọ̀. Ìsìlámù ẹ̀ bá mi gbé.
Ìsìlámù pé àwọn.
Ìsìlámù òpè àwọ̀. Kábùyàn nìkan òpè àtúnṣe. Kárọ́jú sí kẹta o, kọ́bọ̀lúwa tó ní wá sí kẹ́
Gbogbo wa Ìsìlámù
Ìsìlámù òpè àlọ́. Ìsìlámù òpè àwọ̀. Ìsìlámù òpè àwọ̀. Kábùyàn nìkan òpè àtúnṣe. Kárọ̀jù sí kẹta òpòlúwa tó ní wá sí kẹ́ gbogbo. Kárọ̀jù sí kẹta òpòlúwa tó ní wá sí kẹ́ gbogbo. Nígbà láyé tí sí kẹta òpòlúwa tó ní wá sí kẹ́ gbogbo. Yorùbá láti ṣì kẹta òpòlúwa tó ní wá sí kẹ́ gbogbo wa. Mo ń bọ̀ bẹ́ẹ̀, mo ń bọ̀ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad. Kẹlẹ̀mọ́ tí ń jẹ́ Sàhárà. Níjọ́ kẹrù kan wà lọ́dọ̀ rẹ̀.
Ẹ̀rú kan bẹ lọ́dọ̀ Ànábì.
Ẹ̀yà wa. Ẹrú tí ń bẹ lọ́dọ̀ Ànábì Muhammad yìí.
Sallallahu alaihi wasallam.
Àkókò wa tó fún kókó.
Àsìkò kù rẹ̀ ti tó.
Àsìkò kú rẹ̀ tó kókó ló kù. Ọlọ́run wa sọ fún Ànábì pé kó yọ̀ǹda rẹ̀.
Yọ̀ǹda.
Ha! Tí n bá ní yọ̀ǹda ẹni ẹ̀ tí n bá ní kí n má yọ̀ǹda ẹni yóò kù sí.
Ọ̀dọ̀ mi.
Kọ́ má wàá fi sọ lórúkọ tí ò da Ànábì wa yọ̀ǹda rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa retí pé bí wákàtí 2 sígbà yẹn ó yẹ kí wọ́n wá pè òun pé kí wọ́n túfọ̀ rẹ̀ kóun lè lọ kírun sí la.
Ẹni yìí ti kú.
Ayé àbádíyá Ànábì retí kò dùn. Ó dijọ́ kejì, ó dijọ́ kẹta, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, ẹrú yìí tún wá padà wá. Ó wá ń ṣànábì ní èèmà, Ọlọ́run á rán jìbìrì lù sànábì pé má ṣe mọ̀, òun ló kunra rẹ̀ lẹ́mìí fún rẹ̀.
Allah.
Níbi kó nọwọ́ sẹ́ni tí ò ní. Ó ní lọ́nà o, ó ní bó ti kúrò lọ́dọ̀ rẹ̀ lóníbàárà kan sunkún sí lọ́nà.
Allah.
Ó ní ìní ohun tí ń jẹ dákun bù mí nítorí Ọlọ́run. Ìní ohun tí mo dákun bù mí Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, ìní ohun tí ń fún ọ o, àmọ́ ọ̀bá tèmi náà ní ìjẹ́ pín méjì.
Nítorí Ọlọ́run. Allah.
Ó wá pín, ó wá bọ̀. Olórí oníbàárà wọn ló tọrọ pé gbogbo ẹni bá yòó nínú ìdààmú tó ń wà lónìí, gbogbo tí ó fi ṣẹ̀mí rẹ̀ lò kó má fi nira lò.
Allah.
Ó lé ní olẹ́lẹ̀ kejì, Ọlọ́run máa ń kun lẹ́mìí kó lè rí dáadáa sínú ayé pẹ́. Àdúrà méjèèjì tó ṣe òun ni mo gbà.
Allah.
Nígbà tí mo gbà wọn lẹ́nu òfin kú mọ́, kódà tó kú yóò darúgbó yóò dòkú.
أنفق ثلاثة.
Níbi ká ṣe dáadáa nù.
إذا ما كنت مقتدرا.
Ìwọ náà má dúró kọ́ máa gbà nìkan, dàá láníyàn náà kó wọn náà máa fún yàn.
قولا جميلا وفعلا ثم أموالا. قولا جميلا وفعلا ثم أموالا.
Èmi náà dá sí ìjókòó yìí pẹ̀lú 50,000 nísìnyí.
الله أكبر.
50,000 tí màá fún yín nísìnyí, ẹ bá ń fi kún tẹ̀sí fáwọn ìyá yìí. Ìsìláàmù ò bí àwọ̀ kágúnyàn ní nǹkan ò bí àtòṣì. Ìsìláàmù ò bí àwọ̀ kágúnyàn ní nǹkan ò bí àtòṣì. Kárọ̀ọ́dún ṣe kẹta òkú wa tó ní wá ṣe kẹ́kọ̀ọ́ Ìsìláàmù
òpè àwọ̀.
Ìsìláàmù òpè àwọ̀. Kágúnyàn ní nǹkan ò bí àtòṣì. Kárọ̀ọ́dún ṣe ọkọ̀lúwà. Kárọ̀ọ́dún ṣe kẹta òkú tó ní wá ṣe kẹ́kọ̀ọ́. Insha Allah Rahman. Nísìnyí báyìí náà, màá yọ̀ǹda 50,000 yẹn fún NFF. Ẹ bá mi fi kún tẹ́sí bá wọ̀nyá o. Bàbá arákàlà fi. Salamu alaikum.
وعليكم السلام.
Bàbá mi.
Rubba sima'in hasani.
Allah Allah.
Wa sami'tuhu min hasani.
Masha Allah.
Eléyìí tí ó ṣe kókó tó dẹ̀ ṣe ṣókí àti pàtàkì.
Masha Allah.
Òun náà ni a gbọ́. Nínú gbígbọ́, fífúnni tún jáde ńbẹ̀. Nínú fífúnni, gbígbà náà tún jáde ńbẹ̀. Sheikh Alhaja Muhammadu Taofik Waladu Iyas, wọ́n náwó, wọ́n nára, wọ́n tún wá ná, wọ́n ná ọ̀rọ̀.
Masha Allah.
Kódà wọ́n tún ná làákàyè. Gbogbo ibi tí nǹkan náà ti ń wá, Ọlọ́run má sọ àkùdé síbẹ̀.
Àmín.
Gbogbo ibi tí nǹkan náà ti ń jáde wá, Ọlọ́run má fi àkùdé dí i mọ́ òun.
Àmín.
Wọlé Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àti ibi tẹ́ ẹ ti ń bọ̀ àtìyín, àti ibi tẹ́ ẹ tún ń lọ, Olúwa kó tẹ́lẹ̀ fún yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run má jẹ́ ṣìrìn, má jẹ́ ṣìsọ, má jẹ́ ṣìṣe.
Àmín. Àmín.
Wọlé àbúbí Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Eléyìí tẹ́ ẹ sọ fún wa, agbọ́ àgbà bó dẹ̀ ṣe rí náà nù.
Masha Allah.
Eléyìí tẹ́ ẹ tún wá fún wa, tẹ́ ẹ tún náwó sí wa, àtúndúpẹ́ náà pé ẹ ṣeun. Olúwa kó má ṣàyè bá wa wà pẹ̀lú yín.
Àmín Àlájì.
Ẹ̀bùn kékeré kan bẹ tí Limot for Me tí wọ́n fẹ́ present fún yín on behalf of their mama àti àwọn ọmọ náà.
Fún àwa náà.
Wọ́n ní ìṣẹ́jú kan ṣoṣo péré.
Àti bẹ́ẹ̀ Péré láì ní pẹ́.
Ẹ̀bùn kan ó yá, ẹgbẹ́ wa ó dà, ó ti wà bẹ́ẹ̀ hẹ́n. Wọ́n ní ẹ bá wa fún.